Ohun ayọ̀ ńlá ló wọlé tọ̀ mí wá, ara ẹ wá sáré wo ohun ayọ̀ tó wọlé dé. Bóní rere bá ń ṣe rere láyé, ó yẹ kájọ bá wọn débi wọ́n gbé ń ṣe rere ni. Ọmọ Bámilóyè ní sọjọ́ òbí rẹ̀ lọ́wọ́, 60 ọdún lórí ilẹ̀ ìpè kì í ṣèrìn díẹ̀. Mọ̀íkẹ́ẹ̀lì ọ̀tá ìbáyọ̀mí lọ́jọ́ sí ó kéré. Agbára ńlá ọba òkè wà nínú ẹ̀ nígbà yẹn, wọn ò tètè fura ní. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọmọdé àná dàgbà lọ́wọ́, ó wá dẹni tó lúwọ́ ọba mi òkè ń lò. Ọ̀tá ìbáyọ̀mí ó yá mú jójó. Òní lọ́jọ́ bí rẹ, ẹni inú bá ń bí ni ẹjọ́ lọ tẹ́rí gbaṣọ. Ìdùnnú ńlá ló ṣubú láyọ̀ nírú ọjọ́ òní tí gbogbo wa bá wá ń jókòó léèwọ̀. Ọkọ Olúṣọlá mú bàbá ìlú jò. Àìmọye àwọn èèyàn tẹ́jọ́ bẹ̀rẹ̀ lọ́jọ́ ọjọ́ wọn àná ń kọ́. Ikú ti gbé wọn mì láì ṣe nǹkan kan sí. Àdìtú lọ́lọ́run ọba òkè tó dá ọ sí tó sì tún pè ọ́ léèyàn pàtàkì. Bàbá tí a ní ìwọ lẹ́ni ọba mi òkè lò láti jẹ́ káwọn ọmọ rẹ̀ ó mọ̀ dí ìwásáyé. Bóyá nínú igbó ni ìbá wà tí ìbá sì máa bẹ́ bọ́ra yangan jẹun. Agbára ńlá ṣe díẹ̀ nígbà náà, ẹ gbọ́ bí ó yẹ ká máa sọ díẹ̀ níbẹ̀. Ọmọ ọlọ́jọ́ bí àwa ń dúpẹ́ o. Ọpẹ́ la bá yín mú wá kọ́bọ̀ òkè ó jẹ́ kẹ́gùn ní tẹ̀mí láyé. Orí olórí kankan ò ní gbà ṣe yín ṣe lọ́lá Olúwa. Àkàlàmàgbò kì í kú láìlẹ́gbẹ̀rún ọdún pé láyé, Bámilóyè wàá dàgbà. Gbogbo àyájọ́ April lọ́jọ́ ọjọ́ 13 láwọn máa ṣèrántí ọjọ́ tá a bí akọni. Akọni ìgbàgbọ́ eléré orí ìtàgé tẹ̀mí tó ń bí Sàtánì nínú. Àfìjìnlẹ̀ gbére kalẹ̀ kílẹ̀ lanu fún gbogbo ogun kógun. Bàbá Dámilọ́lá ò ṣe tèṣùmọ́ nínú burúkú bá ń bí Sàtánì. Olúwa ṣe la dúpẹ́ o. Lórí Mike Bámilóyè ṣe làwa ń dúpẹ́. Àwa dúpẹ́ ọpẹ́ wá pa ò tiẹ̀ lè ṣàlàyé tán. Ṣé tọjọ́ tẹbi ni ká sọ ni tàbí tí ká fẹsẹ̀ rìn bí ẹni tí ò lẹ́nì kankan? Ṣé tọjọ́ ká ṣe bí pọ̀ máa wẹ̀ ọlọ́jọ́ gbọgbọrọ torí iṣẹ́ Olúwa? Ọmọ Bámilóyè tí ẹ̀rọ gbogbo nǹkan wọ̀nyí ó gbájúmọ́ ṣe Olúwa láìbẹ́sùgbègbà. Ó ti ṣoríire, ìbànújẹ́ tóbi ó kéré kan ò lè kàn mọ́. Bàbá Joshua máa wo tẹnì kankan, ṣé Olúwa ni ó máa ṣe lọ. Àràbàtáyé sọ pé kó wó lọ́jọ́ sí ò lè wó mọ́, ojú ńlá ti wá ti Sàtánì. Gbogbo ẹgbẹ́ The Mount Zion Faith Ministry ń dúpẹ́ nírú àkókò yìí. Alumni Fellowship ń dúpẹ́ o. Gbogbo ẹgbẹ́ eléré orí ìtàgé tẹ̀mí ń dúpẹ́. Gbogbo wa làwa ń yin bàbá ògo nítorí akọni tólúwa bá dá sí fún wa ní. Ọba òkè tí ò jẹ́ káyé sọ pé tó parí, ó yẹ ẹjá jọ gbé Jésù sókè ló tọ̀nà. Ìwà ìrẹ̀lẹ̀ tí mo rí inú bàbá Dáràmà ló wù mí dénú. Inú rẹ̀ tó ní sọ́mọ làkejì ẹ̀ rí nǹkan gidi ni. Làákàyè òun àdìtú ọgbọ́n tó ní ló jẹ́ kó lọ́mọ ẹ̀yìn tó pọ̀. Àdúrà ni ẹ gbà fún. Àdúrà ni ẹ tètè máa gbà fún. Pé kóbò òkè ojú túbọ̀ máa nìṣó níwájú. Ìfàmì òróró yìn òun ọ̀tún agbára ni. Àkóbá àdábà kan kò ní bá yín láyé. Ojú yín á ríre tó pọ̀ tó pọ̀ tó pọ̀. Aláròyé ìgbàlà mo sì ń dúró ń bínú. Inú ni wọ́n fi ń lóyún lẹ́ẹ̀dẹ́ lé bàbá tó bí mi lọ́mọ kẹ́jẹ́ ń sọ fún gbogbo ọmọ dárí wurun. Ìgbàládé Peter Olúwaṣínà Ayọ̀mí lèmi jẹ́, ó tún di wọ̀ lọ́jọ́rọ̀.
Ọlọ́jọ́ ìbí o, bàbá bá mi lóye mi, bàbá bá mi lóye mi, ìjó tìyá o. Bàbá dá mi lọ́lá mi, bàbá dá mi lóye mi, bàbá bá mi lóye mi, àní ìjó tìyá sí. Mo jọra lónìí, òní lọ́jọ́ ayọ̀, òní lọ́jọ́ ayọ̀ rẹ, bàbá dá mi lọ́lá mi. Ah, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Baba. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, oh Bamiloye o. Happy birthday to you, Kilewe. Happy birthday to you.
Birthday to you. Happy birthday to you, bàbá mi. Happy birthday to you. Àmì Olúwa ológo láyé rẹ̀. Ah, bá mi lọ. Àmì Olúwa ológo láyé rẹ̀. Adúpẹ́, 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 adúpẹ́ ooo. Adúpẹ́ ooo. Adúpẹ́ ooo. Adúpẹ́ ooo. Ṣeun ooo. Èrò wa jẹ́ ká jọyọ̀ o. Èrò wa jẹ́ ká jọyọ̀ lónìí o. Ẹ jẹ́ àjọyọ̀, èrò wa ò jẹ́jọ́ ká jọyọ̀. Olúwa ń tọ̀nà ẹlẹ́yin orí, ẹ̀yin tẹ́ ẹ wà lókùnkùn lẹ́ ó fẹsẹ̀ kọ́.